Aláròye máa wí o.
Wọ́n ti mú àwọn eléyìí, ilé onílé ni wọ́n ń fọ́ ńìlọrin. Akóló iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú ìyẹn NSCDC ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní àwọn afurasí mẹ́ta kan, Ibrahim Wasiu tó ń gbé lágbègbè Ẹyẹnkọrin, Saliu Jimoh tó ń gbé lágbègbè Gáà-Àjànàkú nílùú Ìlọrin àti Ganiyu Yusuf Ọlálékan wà báyìí. Ẹ̀sùn olè jíjà àti jìbìtì lílù ni wọ́n fi kàn wọ́n. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ náà nípìnlẹ̀ Kwara, Ayọ̀ọ́lá Michael Sọlá fi síta tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 2 oṣù keje ọdún 2024 yìí ló fi ìròyìn náà lédè pé ọwọ́ àwọn tẹ àwọn afurasí ọ̀daràn ọ̀hún. Ó ní lọ́jọ́ Ajé Monde ọjọ́ 1 oṣù keje ọdún 2024 yìí lọ́wọ́ tẹ Ibrahim Wasiu tó ń gbé lágbègbè Ẹyẹnkọrin lẹ́yìn tó lọ́ọ́ fọ́ ilé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Kabir tó jí alùpùpù, fóònù àtàwọn ẹrù mi-ín kó nínú ilé ẹ̀. Bákan náà ló ní ọwọ́ tún tẹ Saliu Jimoh tó ń lọ́ọ́ jí wáyà iná tú níbi tí wọ́n ti ń ṣe ọ̀nà lágbègbè Gáà-Àjànàkú nílùú Ìlọrin. Ayọ̀ọ́lá tẹ̀síwájú pé ọwọ́ tún tẹ Ganiyu Yusuf tó lu Ibrahim ní jìbìtì mílíọ̀nù 4.5 náírà lẹ́yìn tó pe ara rẹ̀ ní òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń rí sí ètò ìnáwó ní Kwara. Bákan náà ló tún pe ara rẹ̀ ní olóṣèlú. Ó ṣèlérí fún Mustapha pé òun yóò rán an lọ sí Mecca pẹ̀lú owó kékeré ọ̀hún. Gbogbo àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n gbà pé àwọn jẹ̀bi ẹ̀sùn olè tí wọ́n fi kan àwọn ọ̀hún. Ọ̀gá àjọ NSCDC ní Kwara, Dókítà Umaru Muhammad tí wàá fi gbogbo olùgbé Kwara lọ́kàn balẹ̀ pé ètò ààbò yóò nípọn sí i nítorí àwọn kò ní í fi àwọn olè lọ́kàn balẹ̀. Ó ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn afurasí náà yóò fojú balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.